Pẹ̀lú bí awuyewuye bó ṣe gba ìgboro pé ìjà burúkú ó ti bẹ̀rẹ̀ láàrin Kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà Kínní, àti olórí ọmọọba ilẹ̀ Ìbàdàn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Níṣe ni kábíyèsí ìyẹn Ọba Ládọjà ló ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ náà pé ìjà wà láàrin òun àti gómìnà Mákindé, tí bàbá sì ti tú àṣírí ohun tí ó ń ṣẹlẹ̀ nípa nǹkan tán ló fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin òun àti gómìnà Ṣèyí Mákindé náà. Ṣé tẹ́lẹ̀ wọ́n ní àjọṣepọ̀ gómìnà Ṣèyí Mákindé àti Ọba Ládọjà kò gún régé, ṣùgbọ́n nígbà tí Ọba Ládọjà tó di Olúbàdàn ní ọdún tó kọjá tó sì gba adé ní ìjà àárín àwọn méjèèjì ni wọ́n ló parí. Kódà tí Ṣèyí Mákindé tó ti kéde pé òun ò ní sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí Ọba Rashidi Ládọjà bá fẹ́ gba adé, tó padà yí ìpinnu ẹ̀ padà tó sì wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá gbé ìwé ẹ̀rí adé àti ọ̀pá àṣẹ ọba tó wá gbé fún Ọba Rashidi Ládọjà. Látìgbà náà ìní àjọṣepọ̀ gidi ló ti wà láàrin Olúbàdàn àti Mákindé, tó sì jẹ́ pé ìgbésí ayé àbí ká ní àjọṣepọ̀ bàbá àtọmọ ló wà láàrin àwọn méjèèjì. Kódà Olúbàdàn náà ni gómìnà Ṣèyí Mákindé ló kọ́kọ́ fi ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá oníṣe ní ìròyìn máa ti bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ìlú Ìbàdàn wípé ìjà burúkú bẹ̀rẹ̀ láàrin gómìnà Ṣèyí Mákindé àti Ọba Ládọjà. Wọ́n ní nítorí pé gómìnà Mákindé ó fẹ́ fi àwọn ìjòyè Olúbàdàn mẹ́ta kan, ó fẹ́ sọ wọ́n di ọba, ìyún olóyè Akeem Adéwọyìn tó jẹ́ ẹ̀kẹrin balógun Olúbàdàn, Oyèkọ́lá Babalọ́lá, amòfin Oyèkọ́lá Babalọ́lá tó jẹ́ ẹ̀karùn-ún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, àti sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli tó ń jẹ́ ẹ̀karùn-ún balógun Olúbàdàn. Wọ́n ní bí Mákindé ó ṣe fẹ́ sọ wọ́n dọba, wọ́n máa ní òdùn mọ́ Ọba Ládọjà nínú eléyìí gan ni wọ́n sì ní ó bẹ̀rẹ̀ ìjà láàrin wọn, nítorí tí wọ́n ní Ọba Ládọjà gbàgbọ́ pé nítorí pé sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli ó fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìní Mákindé fẹ́ fi ọ̀rọ̀ ọba náà mú mọ́lẹ̀ láti fi fẹ̀yìn ẹ̀ tì nídìí òṣèlú kó má bàa lè di gómìnà náà mọ́. Ọ̀rọ̀ ẹni wọ́n sì ló di ìkùnsínú tó fi jẹ́ pé wọ́n ní Ọba Ládọjà ó fìbínú kúrò ní Ìbàdàn láti sá fún ayẹyẹ ìwúyè tí Mákindé fi sí ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìlú Ìbàdàn láti gbádé lé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí lórí ìròyìn yìí, Ọba Ládọjà nípasẹ̀ àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ olóyè Adéọlá Ọlọ́kọ̀, ó jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní òsíjà kankan báyìí láàrin wọn àti gómìnà Mákindé. Kábíyèsí ní lóòótọ́ lòun lọ sí ìlú Èkó pẹ̀lú ọmọ òun, ṣùgbọ́n òun ti padà délùú Ìbàdàn, òun ò sì sá kúrò nílùú Ìbàdàn nítorí ayẹyẹ ìwúyè náà. Ṣùgbọ́n ó ní gbogbo àwọn tí Mákindé lòun fẹ́ fi jọba ìyan mẹ́tẹ̀ẹ̀ta, ó lè kò sí èyí tí yóò wá síbi ìwúyè náà nítorí pé wọn ò sí nítòsí. Ó ní ọ̀kan nínú wọn ó wà ní òkè òkun níbi tó ti ń gba ìtọ́jú sí ìlera ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ní ọ̀kan ó wà lẹ́nu iṣẹ́ Nàìjíríà, tó sì ní ìkẹta, ó ní òun náà kò sí ní tòsí láti wá gba adé, tó sì ní fún ìdí èyí kò sí ìjà kankan láàrin òun àti ọlọ́lá jùlọ gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé.